Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kí bàbá wa, aṣáájú ogun ilẹ̀ Yorùbá, Ààrẹ Ọ̀nà Kakanfò, èyí tí a ní oore ọ̀fẹ́ láti gbà lálejò láìrò tẹ́lẹ̀ nílùú Àyèrè lọ́jọ́ òní, àti káàbọ̀ sí ìlú Àyèrè. Ní ṣókí, ànígbà yín ní àsìkò tó bá mọ̀ pé ìrìnàjò yín pọ̀. Ìkíní, ní orúkọ kábíyèsí àti gbogbo àwọn olórí àti olórí àdúgbò ìlú Àyèrè, àgbọ̀wọ̀n kọ́ wa sókè láti dúpẹ́ lọ́wọ́ yín fún iṣẹ́ borehole tí ẹ wá ṣe. Bákan náà la ń dúpẹ́ pé a ní oore ọ̀fẹ́ yìí láti rí yín lẹ́ẹ̀rín wa gẹ́gẹ́ bí ìlú Àyèrè. Ó ṣeé ṣe kí ẹ ti mọ bí a ṣe jẹ́ ní ibí yìí, ṣùgbọ́n lẹ́yìn a ó tún fẹ́ sọ àbí ká tún rán yín létí gẹ́gẹ́ bí a ti jẹ́ àti pé ohun tí a ń retí láti ọ̀dọ̀ yín. Mo rò pé gẹ́gẹ́ bí ìtàn ìṣẹ̀dálẹ̀ ìlú yìí àti Ilé-Ifẹ̀.
Ẹ bá sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀.
Àti Ilé-Ifẹ̀ ni ẹni tí ó tẹ̀dó ìlú Olú Arére ti wá. Àwa àti Kaba, àwa àti Kaba láti ẹjọ́ ìlú wa. Ẹni tó tẹ̀dó Ìdó, ó ń jẹ́ Owó. Ẹni tó tẹ̀ Kàbàdó, ó ń jẹ́ Òwe. So ìfẹsẹ̀múlẹ̀ wa ní ilẹ̀ Yorùbá kò sí àhesọ. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ tá a tún nílé ní láti rí ilé ẹ̀rín wa ni pé a kí yín pé ẹ kú iṣẹ́ takuntakun tí ẹ ń ṣe láti rí pé Yorùbá ò di ẹrú ní Nàìjíríà. A fẹ́ sọ fún yín lẹ́yìn pé Àyèrè àdúró lẹ́yìn yín gbọ̀ngbọ̀n. Ṣùgbọ́n àwa fẹ́ bẹ̀ yín pé gẹ́gẹ́ bí ipò tá a wà, tí wọ́n bá ń sọ wá ní Òkè Ọya ni wá, a kì í ṣe Haúsá, a kì í ṣe Fúlàní, Yorùbá pọ́nbélé ni wá. A sì fẹ́ rọ̀ yín, àmọ́ bí ẹ ti gbé ohunkóhun tí ẹ bá fẹ́ ṣe tó pa Yorùbá pọ̀, ẹ jọ̀ọ́ ẹ rántí Àyèrè. A fẹ́ bẹ̀ yín pé kẹ́ ẹ mọ̀ pé Àyèrè Yorùbá ni wá, àti pàápàá ilẹ̀ òkun lápapọ̀ Yorùbá ni wá, yálà ká ti Ọ̀yọ́ àti ká ti Ilé-Ifẹ̀. So a fẹ́ kí ẹ jọ̀ọ́ akitiyan yín láti rí pé Yorùbá yálà ó dá dúró ní ó gba òmìnira bó ti tọ́ àti bó ti yẹ ni, ẹ jọ̀ọ́ ẹ fi wá sọ́kàn. Ìkejì tó ti dàbí rẹ̀, bó tilẹ̀ jẹ́ pé a mọ̀ pé ìyẹn kì í ṣe nǹkan tí ó rọrùn, òun ni pé bí location wa ń bì yìí, títì márùn-ún ló wọ̀lú yìí. Ibi ilẹ̀ tí wá jẹ́ center àwọn kidnappers tó jẹ́ pé lánàá yìí wọ́n ìgbọ́mọ wa kan, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a rí gbà. Akitiyan, kí lórúkọ Àmọ̀tẹ́kùn, a mọ̀ pé kò dá èrè, but a fẹ́ rọ̀ yín tó bá sí ọ̀nà tí ẹ lè ràn wá lọ́wọ́ láti rí pé àwa náà a lè sùn ká dijú wa méjèèjì. Lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ lọ́wọ́ yín gidigidi pé ẹ ní oore ọ̀fẹ́ láti wá sí ìlú Àyèrè. Àwa náà ní Àyèrè, a ní oore ọ̀fẹ́ láti rí yín face to face. Ọ̀pọ̀lọpọ̀ wa à ń gbọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ní Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣùgbọ́n lónìí èmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan mo rí yín, mo mọ̀ yín, mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo jẹ́ ìkan nínú àwọn tó mọ̀ yín. Lágbára Ọlọ́run, akitiyan yín nísàlẹ̀ lókè, Ọlọ́run yóò máa jẹ́ kí gbogbo ẹ̀ kí ó yọrí sí rere. Ilẹ̀ Yorùbá lásìkò tí yín yóò máa lọ síwájú. Gbogbo ipákípá tó bá láwọn fẹ́ dènà àbí àwọn fẹ́ kọlù wá, Ọlọ́run á bá wa ṣẹ́gun fún wọn. Lẹ́ẹ̀kan sí, a kí yín káàbọ̀ sí ìlú Àyèrè. Ẹ ṣé púpọ̀.
Aláyélúwà, àkọ́kọ́ ni wípé a ti gbọ́ nǹkan tí bàbá ti sọ. Ọ̀rọ̀ yín náà ò yàtọ̀ sí nǹkan tá a gbọ́ ní Kàbà. Nǹkan méjì mo dì mú dáadáa ní ọ̀rọ̀ tí bàbá sọ. Ọ̀rọ̀ tí bàbá sọ pọ̀ o. Òun ni pé Yorùbá làwọn. Yorùbá pọ́nbélé làwọn. Pé wọ́n kàn gé àwọn sí North Central ni. Àti wípé Ẹ sí lókè Ọya, ìsàlẹ̀ Ọya la wà.
Bẹ́ẹ̀ni.
Torí òkè Ọya bẹ̀rẹ̀ láti Lókòójà, ìkọjá Lókòójà. Gbogbo nǹkan tó bá wà láti Lókòójà débí báyìí délùú Èkó, ìsàlẹ̀ Ọya ni. Bẹ́ẹ̀ ṣe ń sọ náà làwọn oníwèé ìròyìn ń gbé. Kì í ṣe nǹkan tá a tẹ̀ tí máa sọ pé a máa repeat. And ìkejì lórí ọ̀rọ̀ insecurity tó ṣe kókó, a dẹ̀ mọ̀ pé ẹ̀yin lẹ fi ẹ̀yìn ti boundary.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ ti wá rí pé reserve ó súnmọ́dọ̀ yín, Federal Government Forest Reserve ó súnmọ́dọ̀ yín. Nísìnyí tá a ti wá sọ́dọ̀ yìí nísìnyí, a máa fi inú konú àti bá àwọn kan ṣe ìpàdé ní Kàbà. Àwọn yẹn náà á kàn yín lára bí ẹ ṣe máa kó àwọn ẹgbẹ́ jọ, àtọlọ́dẹ àti vigilante àtàgbẹ́kọ̀yà, bí ẹ ṣe máa kó wọn jọ, wọ́n máa form groups, wọ́n máa form groups, wọ́n á back up security ọlọ́pàá láti defend yín. Bá ṣe ń bọ̀ láti Kàbà, nǹkan kan tí mo kọ́kọ́ sọ fún àwọn tó wà ní mọ́tò ni pé a máa rí checking point kankan bí báyìí. A dẹ̀ ti rin ìrìn tó ti ń lọ bí 30 minutes, a rí roadblock kankan bẹ̀. So already bí báyìí ti prone fún, ó ti wà open fún insecurity. Bá ṣe ń bọ̀ yẹn, ó kéré jù pẹ̀lú complain yìí, ó yẹ ká rí checking point mẹ́ta àbí mẹ́rin. Tí nǹkan wọn bá ṣẹlẹ̀, tẹ́ ẹ lè pe àwọn agbófinró. Ṣùgbọ́n tí àwọn agbófinró ò bá tí ì fẹ́ ràn yín lọ́wọ́, ẹ̀yin náà ẹ ràn yín lọ́wọ́. Ẹ kó àwọn ọmọ yín jọ, àtọlọ́dẹ àti gbogbo wọn mọ̀ nǹkan tó máa ṣe. Wọ́n bá nǹkan táwa bá lè ṣe nírànlọ́wọ́, á gbìyànjú. Ẹ lè sọ pé kí wọ́n má fi òfin sọ́wọ́ ara wọn. Tí àwọn olóyìnbó ń sọ pé kéèyàn má take law into his own hand. Ó ṣe kókó. Torí a wà lábẹ́ ìjọba Nàìjíríà, bó tilẹ̀ wù ká lágbára tó, a ní sọ pé a máa fi ìdájọ́ sọ́wọ́ ara wa. Bá ṣe ń bọ̀ yìí, bó tẹ̀ jẹ́ pé Ààrẹ Ọ̀nà Kakanfò mi oníjàngbara ni mí. Àwọn SSS ló lead wa débí báyìí. So ó wọnú ara wọn ni. Báwa ṣe ní security wa táwa kó dání tó wà nínú mọ́tò, àwọn tìjọba náà wọ́n wà pẹ̀lú wa. So ìdí nìyẹn tá a lè sọ pé a máa yọwọ́ ìjọba kúrò ní gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe. So à á gbìyànjú, ọ̀rọ̀ ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ la lè sọ báyìí.
Bẹ́ẹ̀.
À á gbìyànjú nǹkan tá a lè ṣe. Torí àtọ̀hún yẹn la ti ń gbọ́ pé issues wà mí báyìí lórí ọ̀rọ̀ insecurity. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, alálẹ̀ Àyèré á tì í lẹ́yìn. Gbogbo ẹnikẹ́ni tá ti inú obìnrin bí tí ó náà fẹ́ máa da ìlú yìí láàmú, alálẹ̀ Yorùbá gbègbè.
Àṣẹ.
Ìṣẹ̀dálẹ̀ Yorùbá gbègbè.
Àṣẹ.
Àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá, wọ́n á fi rúbọ lẹ̀ Yorùbá.
Àṣẹ.
Irúnmọlẹ̀ ìlú yìí, gbogbo àwọn tó sùn wọ́n á jí látẹnu ní ìlọ.
Àṣẹ.
Àwọn á dìde, wọ́n wá gbèjà yín jà.
Àṣẹ.
Àwọn ìyá wa nú ẹ̀mí náà, wọn ò ní ṣiṣẹ́ òdì sínú ìlú yìí.
Àṣẹ.
Wọ́n á gbèjà yín jà o.
Àṣẹ.
Ní agbára Ọlọ́run, ogun hílàhílo á wá dópin ìlú yìí o.
Àṣẹ.
Oòduà jẹ́ kí ogun hílàhílo kó dópin ìlú yìí o.
Àṣẹ.
Gbogbo ẹni tó dẹ̀ ń gbàbọ̀dè fún yín tó jẹ́ ọmọ ìlú, torí àwọn Yorùbá náà ń gbàbọ̀dè o.
Bẹ́ẹ̀ni.
Àwọn Yorùbá ní agbódegbà àwọn tó ń ṣiṣẹ́ yìí o. Even náà tó ń ṣiṣẹ́ Yorùbá náà wà nù wọn.
Bẹ́ẹ̀ni, ọmọ ìlú náà wọ́n dá sí.
Wọ́n wà mẹ́, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ lágbára náà, kó tó pé ọjọ́ 8, àṣírí wọn ó tú.
Àṣẹ.
Àṣírí wọn ó tú.
Àṣẹ.
Gbogbo ẹni tó dẹ̀ ń ṣe léyìí, wọn ò ní gbérí mọ́ ìlú yìí.
Àṣẹ.
Mo bẹ̀ alálẹ̀ ìlú yìí, gbogbo ẹni tó fẹ́ ba ìlú yìí jẹ́, kò ní jẹ́ kán gbérí o.
Àṣẹ.
Ikú òjijì á wọlé tọ̀ wọ́n.
Àṣẹ.
Gbogbo ẹni tó bá ń wá rere fún ìlú yìí, ayọ̀ àti àlùbáríkà máa jẹ́ tiẹ̀.
Àṣẹ.
Ìdùnnú á máa jẹ́ tiẹ̀ o.
Àṣẹ.
Orí adé á gbẹni náà o.
Àṣẹ.
Ìjókòó adé á gbẹni náà o.
Àṣẹ.
Bí ẹni ó ṣe rí lágbára ilé.
Àṣẹ. Ìwé wa kan sáà.
Ẹ ṣé pọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín. Ní orúkọ kábíyèsí àti àwọn olórí àdúgbò àti àwọn ìjòyè, wọ́n ní ká kí yín pé ẹ káàbọ̀. Ìrìn àjò yín wá sílùú Àyèré, ẹ má bínú pé a lè ṣe yín lálejò bí a ṣe fẹ́. A lè ṣe yín lálejò bí a ti fẹ́, ṣùgbọ́n nǹkan tí a bó tẹ̀ jómi la fún yín, ààrẹ Ẹ fi tayọ̀tayọ̀ gbà á. Ìwé visitors book tí a fẹ́ kí ẹ fi orúkọ yín síbẹ̀.
Bá Gani Adams.
In very bold letter.
Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá. Ààrẹ Ọ̀nà Kakanfò ní gbogbo ilẹ̀ Yorùbá. Gbogbo bẹ́ẹ̀ ṣe wí bẹ́ẹ̀ ni yóò máa rí lágbára Ọlọ́run. Ẹ bá ti ń fà á, yóò máa fà. Ẹ bá ti ń tì, yóò máa tì. Ẹ bá ti ń ṣí, yóò máa ṣí. Ẹ bá dẹ̀ ti ń dì í, á máa dì. Gbogbo nǹkan tẹ́ bá ti tọ́lọ́run bá ti dì, ẹ ti dì í. Mo fẹ́ fi àsìkò yìí fi kí yín. Ẹ jọ̀ọ́, ẹ bá ti rántí Arigidi, ẹ máa rántí Àyèré o. Ẹ bá ti rántí Zaki, ẹ máa rántí Àyèré o. Torí kò sí ìgbà tẹ́ ṣe kọta tí Zaki ò ń pè mí, màá dẹ̀ wá bí máa ṣe ọ̀rọ̀ kòró tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Tó lílọ yín bíbọ̀ yín lágbára Ọlọ́run kò ní bá yín nù o. Agbára tí Ọlọ́run fún yín, tí gbogbo ilẹ̀ Yorùbá fún yín, èṣù ò ní gbà á lọ́wọ́ yín o. Ẹ jèrè àwọn ọmọ yín o. Ẹ dẹ̀ ní fojú sunkún ọmọ. Bó ti wù kẹ́ pẹ́ láyé tó, ẹ ní fojú sunkún ọmọ. Àlàáfíà yóò máa jẹ́ titi yín. A tún ń kí yín pé ńgbà tá a bá tún lọ, ẹ bá láyọ̀ àti àlàáfíà. Ẹ mọ́ gbàgbé wa o. Arigidi yóò máa tẹ̀síwájú o. Àyèré yóò máa tẹ̀síwájú o. Kogi yóò máa tẹ̀síwájú o. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Okay. You have it. Let me see. This is the borehole that was donated. Kábíyèsí. This is a borehole that was donated by Oodua Progressive Union as part of the program of the 8th World Congress held in Kabba. The organization decided that we should sink a borehole to a community part of Okun, which is called Ayere Community. So on behalf of Oodua Progressive Union, I hereby declare this borehole open in the name of the Father.
Amen.
And the Son.
Amen.
And the Holy Spirit.
Amen. Àwọn olè dá àwọn mẹ́fà olè.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.